Bí ń já ara lódòdó o, ọmọ kẹ́sẹ́ tí kẹ́ṣin lóru, ọmọ ẹranko orí igi tó ń pè lélékòtò, òbí tù lọ́kọ̀, òbí tù ní tẹ̀sí, ó bá tù mí jẹ́jẹ́ kí n bá tèmi ròkun, ó bá tù mí ṣàṣà kí n bá tèmi ròkun, ó bá tù mí gò.
Hello everyone, my name is Adebola Koka. I wanted to take this moment to congratulate Professor Olawale Iskil Lawal on his inaugural lecture. Thank you, Prof, for being my academic father. Thank you for being my mentor. And thank you for never stop constantly improving yourself. I am proud and I am honored to have once been your student, both at the undergraduate level and at the postgraduate level. Thank you for all the days of rigorous supervision, and thank you for the days of rigorous scholarship. This inaugural lecture shall usher in new beginnings, new upliftments, and new breakthrough. God bless you.
Hello everyone, my name is Shehu Mohammed from the Department of History and International Studies, a PhD student. I am here to felicitate Professor Olawale Iskil Lawal, Professor of Migration, Refugee and Diaspora Studies, on successfully delivering the 110th inaugural lecture of the Lagos State University. Prof, like my professor calls you, Professor Adewumi Falode, he calls you plenipotentiary. I want to congratulate you for achieving this laudable feat for yourself and for the successful admission into the Committee of Professors in Lagos State University. Prof, you've been a wonderful teacher to all of us. I congratulate you and I pray that God Almighty continues to bless you.
Good day, everyone. I am Adefemi Obakemi, and I am deeply honored to be talking about Professor Olawale Lawal. During my time at the university, Professor Olawale Lawal wasn't just a lecturer to me, he was a father. His unwavering support, guidance, and belief shaped me, not just academically, but into who I am today.
Hello everyone, my name is Tufail Olamilekan Adelakun. I'm a mentee and great student of Professor Lawal. Congratulations, Prof, on your inaugural lecture. I have a few things to say about Prof. Prof is that person who is going to support you professionally to any length. I remember vividly while I was on a speaking session sometimes ago, Prof joined the session, and in his words, he was a very great teacher who encouraged me on the session, and he was very, very pleased to associate with me. And after the session, he came to my DM and he said, "Tufail, I'm very, very proud of you, and I want to encourage you to just keep it up." Thank you so much for Prof for all you do to us, and we wish you all the best in your endeavor.
Good day, everyone. My name is Timmy. I just want to say a very big congratulations to Professor Lawal on his inaugural lecture. Thank you very much, sir, for all your words of encouragement throughout my stay in school. Thank you for being a father figure. Thank you for always keeping your doors open to me. I really want to say I'm proud of you, sir, and I really cannot wait to see the much more greater milestones you're going to achieve. This is just the beginning, sir.
Hi guys, your girl Biggest Brilla, and I just want to say huge congratulations to Professor Lawal on his inaugural lecture. Professor Lawal is such an amazing person. I personally call him Greatest Professor Lawal because he does everything with so much greatness, so much uniqueness, and so much perfection. So congrats.
Ẹ máa kú oríire òní o, ibà mi Ọláwálé Iskilu ọmọ Lawal ṣó ń gbọ́, mo ní o kú oríire ìfinigaga pòfẹ́sọ̀ tuntun. Má bínú pé mo bá olóyè, mo pè ọ́ lórúkọ, orúkọ làpọ̀ bá aládé, mo pé ń wá bọ̀ ọyọ ni. Lágbára Ọlọ́run á túbọ̀ máa gòkè sí pòfẹ́sọ̀. Inaugural election tá a fẹ́ ṣe ìyájú wa ṣe lẹ́yìn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oore ni ó tẹ̀lé bàbá. Ẹ bá jẹ́ ń bá a délé, ẹ jẹ́ ń bọ́ Láwálé délé o jàre. Ọmọ oko fájì ọlọ́gbọ́n dorí ẹja mú, ọmọ oko fájì dorí ẹja mú, òmùgọ̀ a sì dímú nírù, ọmọ bú owó.
Ọmọ àfikókó wọn lẹ̀kẹ̀ fòòṣà, ọmọ apakùn, ọmọ apẹkùn má fobìnrin jẹ. Ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìn ọlọ́kọ̀ àṣẹ ìjìgbara lẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ àtọ̀ yẹ̀bẹ̀ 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 lójú omi. Ọmọ Èkó akéte ìlú ọgbọ́n àrọ̀dẹ̀dẹ̀ májà àrómi sálẹ̀ gbẹ lẹ̀ gbẹ. Ọ̀bùn apáṣíọṣíọ ní kẹrù àfínjú wọlé o, àfínjú ilé àrìngbẹ̀ǹdẹ̀kẹ̀. Ọ̀bùn apáṣíọṣíọ òbí ń já nìyẹn o, òbí ń já ara lódòdó o. Olúbísí Yánbílólú, ọmọ ẹranko tí ń jó lékòtò lórí igi. Òbí tù lọkọ̀, òbí tù ní tẹ̀sí, òbí tù lọkọ̀, tù ní tọ́ tù ní tẹ̀sí, ọmọ kẹ́sẹ́ tí ń kẹ́sì lóru, ẹ̀yà moko ẹ máa tẹ́lẹ̀ mọ̀gànmọ̀gàn. Tápà lẹ́ǹpẹ́ mo lè gúdú kí n tó lé, tápà lẹ́ǹpẹ́ mo lè gúdú kí n tó lé o. Ọmọ kẹ́sẹ́ kẹ́sìn lóru, Ọ̀yánbílólú, Bísí lólú, Olúbísí o. Ò bá tù mí kọ̀kọ̀ kí n bá tèmi òkun, ò bá tù mí ṣàṣà kí n bá tèmi ọ̀sà, ò bá tù mí gòdògòdò gòdògòdò kí n bá tèmi ògòdò lé. Àyè tápà ló wù mí, òkú tápà dọ̀wọ́n gógó, òtútù òwú dọ̀pọ̀, afárá oyin dọ̀wọ́n gógó nílé olú ọjà. Ọmọ ọlọ́pọ̀n idà, ọmọ ẹranko àgan, ọmọ pamí pẹlẹbẹ kí n kú rọgbọndán. Ọmọ iyán ò bọ̀kàrẹ́ o, iyán abojú funfun lẹ́lẹ́, ọkà abara mi níjọ mi ní jọjọ o. Tápà lẹ́ǹpẹ́ ọmọ onílé ṣẹ́kété pé etí ọya, Èkó àkété nìyẹn o, ìlú ọgbọ́n arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.